Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So in 10 years' time, or let's say like 5 years' time, some of you are in SS3 now. Yes. So you will be just like me.
Amen in Jesus' name.
Amen. Come back to this school to do something better for the school. Amen. So hope you like what I'm speaking. Yes. So if you have anything to ask, you can ask.
Ìwárè Ọ̀yọ́ nílé ra láàfin. Kábíyèsí Láyíwọlá Adéyẹmí ra láàfin Ọ̀yọ́.
Adéyẹmí rayọ̀fẹ́. Adéyẹmí rayọ̀fẹ́ o. Adéyẹmí rayọ̀fẹ́ o, ọba rere. Adéyẹmí rayọ̀fẹ́. Adéyẹmí rayọ̀fẹ́ o. Adéyẹmí rayọ̀fẹ́ o, ọba rere. Adéyẹmí rayọ̀fẹ́. Adéyẹmí rayọ̀fẹ́ o. Adéyẹmí rayọ̀fẹ́ o, ọba rere. Láìlá ìlàlá o. Láìlá ìlàlá o. Bàjẹ́ bá wọlé o, bàjẹ́ bá wọlé káyèsí kí ló mọ̀ tẹ́lẹ̀. Ìlera yé wa dára o. Mo ṣe bá kábíyèsí Láyíwọlá o, kábíyèsí o,
Adéyẹmí o,
Aláàfin o, tọba ni ó ṣe.
Ikú bàbá yèyé bàbá ní bàbá ń ṣe.
Kábíyèsí o, Adéyẹmí o,
Aláàfin o, tọba ni ó ṣe.
Adéyẹmí mojúbà Àtàndá mowólẹ̀ mo pàgún wọ́mọ́ ta ní jẹ́ kásẹ̀ kan nàkan gangan níwájú ọba kò sólúwa ẹ̀ níwájú Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé mo kí àlíájì àwọn la fíjú ọba òkìkí kì í pọjọ́ ariwo kì í poṣù igbe yóò tó ọgẹ̀ẹ́ ní gúnké ọ̀rọ̀ òkìkí ti tó Làmídì ọmọọba tó tún jọba ọlọ́lá ńlá Ọláìwọlá ọkọ̀ Oyinlọ́lá Babalọ́lá tó jogún ọlá tó jogún aṣọ. Èrò tó ń rí Ọ̀yọ́ ẹ dákun ẹ bá mi kí Aláàfin.
Aláàfin o, ọba ni ó ṣe.
Aláàfin rẹwà ó rẹwà tilétilé ọba tó dára bí ọkìnrin ọkùnrin wọ̀ bí ọjọ́rọ̀ sẹ́ríkì olówó àfíjú olówó dálémọ́fólówó ó tún dálémọ́fówó fúnra ẹ̀ àbí baba nígbà nígbà.
Ikú bàbá yèyé Àtàndá alówó lódù bí ìyèrè. Ọláìwọlá ọba tí ń fọba jẹ, ẹkùn ọkọ àbíbá, ṣìkìtì ṣakátá ṣakátá ṣìkìtì, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná, ṣọ̀pọ̀nná ò gbóná, ẹlẹ́gùn rẹ̀ ló gbóná. Ọmọ ìbírò ń kẹwàá níyọ̀ ọ̀tọ̀ mi.
Kábíyèsí o, Adéyẹmí o,
Aláàfin o, ọba ni ó ṣe.
Òrìṣà Ọ̀yọ́ ọkọ Motúnráyọ̀, ọba ọ̀mọ̀wé irúnmọlẹ̀ tí ń gbénú ààfin, atóbi nílé atóbi lóko, èèyàn tí ń sùn nílé tí tún bara rẹ̀ lẹ́rù, èṣù ọ̀dàrà tí ń ṣe onírìkíṣí, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, eégún ṣóṣó tí ń parí ike, ọba tí ń gbádé kárí ọba, ìrùbò sí Làmídì.
Kábíyèsí o, Adéyẹmí o, Aláàfin o, tọba ni ó ṣe.
Ìwọ lọmọ Rákínlá bí olùkìtìbí tí ń jẹ́ pópó ọláwógiri mọ̀gírí òjò pàṣẹkẹrẹ má dẹ̀.
Kábíyèsí o,
Aláyẹmí o,
Aláàfin o, tọba
Ṣé bí bàbá yín ló gòkè ọ̀wìnì tán tó wo Fúlàní tì yígí tó níta lẹ́rúkẹ́rú fojú di ta ní karambà ní fojú ìṣẹ́ wò, táńpápá táńpàpà táńpápá sànbẹ̀sùn papò rọrí, akátá hunrun dójúgun, pópó ọlá hunrun dójúgun, pẹ̀lẹ́bẹ́ hunrun lẹ́sẹ̀. Adéníran Àlàbí ni bàbá tó bí ọ sáyé. Láìwọlá máa gbádùn lọ, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfà ìdùn ọbẹ̀. Àgbólà ní tàgbọ̀nrín, ọjọ́ tágbọ̀nrín bá gbó ní ikú rẹ̀ ń yẹ̀. Ọjọ́ tágbọ̀nrín bá ti gbó láyé sẹ́ lọ́jọ́ ikú rẹ̀ ń yẹ̀, ó ti dá mi lójú dáadáa.
Adéyẹmí o, Aláàfin o.
Láìwọlá Ìgbò, Àtàndá Ìgbò, igi jẹ́gẹ́dẹ́ tí ń dáná rú, èèmọ̀ Ọ̀yọ́ tí ń jà lójú ogun bí ẹ̀fúùfù.
A kì í rọ́bà fílálẹ̀ dé Ọ̀yọ́, ó yá ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú bìsóòdù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ̀fọ́ dátọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ni, kọ́ba aládé ó lè ríhun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà. Babaláwo ló dífá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn, bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kógun ó tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, ni ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní, ìlànà ságọ́ ọ̀já níjọ́sí, ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba. Ọ̀bọ̀kàn Àkàndó, Adéwìnbí òsákẹ́kẹ́, Adéwìnbí òfọ́ture, kò bàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń bù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ Àkàndé, ọba jíbẹ̀ èbó ṣèlérí, ọba tá a rí tá a kákólákó tá a kọ́fà lọ́fà kápátá lórí apáta, ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin Ìjàyè òjẹ́ dúró de lákànlú, ọmọ ajá nílẹ̀ ran gangan. Èjì ọ̀bọ̀rọ̀ Aláàfin Àtìbọ̀ Ọ̀yọ́ ló tọwọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ làárí, ẹ ṣe bí rọ́ni dáín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Pínísí lọmọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sápá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ dé Ọ̀yọ́. Òkò Àlàkẹ́ ọmọ àfògbóràlú fún ọ̀bá mẹ́rin sí wọn ògbóhùn erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu, òkú ọmọ atakajarodò. Òkò Àlàkẹ́ tẹ̀sọ́ sílẹ̀ ń wọn ò wá ẹ̀nẹ́ mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu, àgbààgbà kọ́ bí máyẹn nísàlẹ̀ òkú. Eléfèé lẹ́yìn ọmọ hamu kóró hamu kẹrẹ̀. Òjòwú ni yín, kò lè hun yín mọ́. Ìrìn bàbá ẹ̀yìn ní jòwú ọkọ, òkú ọmọ atakajarodò. Abọ́bakú ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Oníkọ́ abọ́bakú dùn lóye. Ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo. Ọmọ bàkà bàkà nìkan àjìfà. Sálùjó ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé. Abọ́bakú àbíkú kan bí ẹni rebi. Ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọlà. Mo dúró ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àwọn àgbà kan àgbà kan wọ́n ní kí n dọ̀bálẹ̀. Mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo òṣì ló wọ́dí ń lọ́wọ́, ìṣí wọ́dí ń lẹ́nu. Oníkọ́ sálùjó ọmọ okùn ọlà. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbé ṣe lọ́jà àwọn ò rà, mo gbé ṣe lọ́jà àwọn ò jẹ. Wọ́n ní ta tó jẹ ṣe àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ sálùjó ọmọ okùn ọlà náà ni ọmọ àfitọ̀ yẹyà tọ̀ yẹyà ṣàlejò. Ẹ sọ fún olókùn ẹṣin Ìbàdàn kó má bolókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́. Bó bá kú ńlá mọ̀ lólókùn ẹṣin, èèyàn tí ò bó bá kú ńlá mọ̀ lólókùn ẹran, ọmọ bàkà bàkà nìkun àjìfà. Ẹ ǹlẹ́ o, oníkọ́.
Ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé, ọmọ abọ́bajó kóṣó, ẹ̀yin lọ́mọ abọ́bajáró oníkọ́jì fàtán ikùn sì yọ bí aruru, agúnyẹ́ pupa fàlejò pupa, sálùjó sebẹ̀ pupa fàlejò pupa, ojú ń tàlejò, ojú ń tìyàn nínú gbá, ọmọ yọkọ̀tọ̀ níkun àjìfà. Mo kí yín lálẹ́dí Ọ̀yọ́, èmi kí yín lálẹ́dí Ọ̀yọ́ sẹ́ ṣebí títí rí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.